Lórí ọ̀rọ̀ ikú Àwùjalẹ̀, àwọn oníṣẹ̀ṣe yarí kanlẹ̀, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà á. Ohun tá a rò pé ó kú léwé kò tí ì kú légbò lórí ikú ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn olóògbé Ọba Síkírù Láì Olùkáyọ̀dé Adétọ̀nà tó jáde láyé lọ́jọ́ 13 oṣù keje ọdún 2025, tí wọ́n sì ti sin kábíyèsí náà nílànà ẹ̀sìn Mùsùlùmí. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe nípìnlẹ̀ Ògùn ti kọ̀rọ̀ ojú sí bí àwọn kan ṣe lé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà kúrò nílé Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, lásìkò ètò ìsìnkú rẹ̀. Ọjọ́ Àìkú ọjọ́ 13 oṣù keje ọdún 2025 ni ọba àlàyé náà darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ tí ọ̀pọ̀ èèyàn káàkiri àgbáyé sì ń ṣe ìdárò orí adé ọ̀hún. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí àwọn fídíò kan bẹ̀rẹ̀ sí ní milẹ̀ tìtì lórí ayélujára níbi tí àwọn kan ti ń lé àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú náà. Lóòótọ́ ni wọ́n lé àwọn kan jáde nílé olóògbé ọ̀hún, àmọ́ ohun tí àwọn ẹni náà ṣe, bóyá oníṣẹ̀ṣe ni wọ́n tàbí wọn kì í ṣoníṣẹ̀ṣe, ni a lè fìdí ẹ̀ múlẹ̀ ní ìkànnì yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àti alákòóso àwọn oníṣẹ̀ṣe nípìnlẹ̀ Ògùn, Olóyè Ifáṣọlá Ọpẹ́ọ̀dù, tó jẹ́ Olúwo Ìpẹ́rù, fìdí ìròyìn náà múlẹ̀. Ó ṣàlàyé pé àwọn tó lé àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú náà ti ṣẹ̀ sí òfin ìjọba ìpínlẹ̀ Ògùn. Ìfàṣọlá fìdí ẹ̀ múlẹ̀ pé yàtọ̀ sí pé wọ́n lé àwọn èèyàn náà, àwọn ọmọ ogun tún wà lára àwọn tó lé wọn kúrò níbẹ̀. Ó ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ju pé wọ́n tàpá sí òfin tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ọba àtàwọn olóyè lọ́dún 2021. Gbogbo àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ti ìpínlẹ̀ Ògùn àti Ìjẹ̀bú-Òde tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni wọ́n máa lọ sílé-ẹjọ́ láti lè lọ́ọ́ ṣe àmúlò òfin yẹn gangan láti lè kọjú ìjà sí gbogbo àwọn tó ṣe nǹkan tí wọ́n ṣe sí àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, nítorí èèwọ̀ ni àti wípé ó dẹ̀ tún lòdì sí òfin. Nǹkan tí òfin sọ ni pé ètò ìṣẹ̀ṣe, ìlànà ìṣẹ̀ṣe àti àṣà wa ni wọ́n gbọ́dọ̀ fi jẹ ọba, òun sì ni wọ́n gbọ́dọ̀ fi sin ọba pẹ̀lú. Ìfàṣọlá ṣàlàyé síwájú sí wípé ó dẹ̀ wà nínú òfin yẹn wípé wọn kò gbọ́dọ̀ yọ ohunkóhun tàbí gé ohunkóhun kúrò lára ọba, àmọ́ gbogbo ètùtù ìbílẹ̀ tó yẹ kí wọ́n ṣe ni wọ́n gbọ́dọ̀ ṣe láti ìgbà tí ọba ti wàjà. Ìfàṣọlá tún fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe ètùtù náà sí ara òkú ọ̀hún kí wọ́n tóó sin ín. Agbẹjọ́rò náà sọ wípé ó di dandan kí wọ́n ṣe ètùtù tó yẹ kí wọ́n sì ṣe sí ara olóògbé náà, bí bẹ́ẹ̀ kọ́ ewu ń bẹ lóko lóńgẹ́ nílẹ̀ Ìjẹ̀bú. Ó ní èèwọ̀ ni, àjàkálẹ̀ ààrùn gidi ni, oríṣiríṣiì nǹkan ló máa ṣẹlẹ̀, àjálù burúkú burúkú ló máa máa ṣẹlẹ̀, nítorí náà ni wọ́n ṣe gbọ́dọ̀ ṣe é. Ìfàṣọlá ṣàlàyé pé èrèdí rẹ̀ tí wọ́n fi gbọ́dọ̀ ṣe ètùtù tó yẹ láti dènà nǹkan burúkú tó lè ṣẹlẹ̀ nítorí àìṣe é. Ó fi kún un pé nígbà tí wọn yóò bá ṣe ètùtù náà, àwọn agbófinró àtàwọn tó lé àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú náà ló gbọ́dọ̀ wà níbẹ̀ nítorí ohun tí àwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe kò lòdì sí òfin. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ẹlẹ́sìn míì tí wọn kì í ṣe oníṣẹ̀ṣe kò lẹ́tọ̀ọ́ láti wà níbi ètò ìsìnkú náà nítorí kò sí nínú ìwé òfin ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ìmáàmù tó lọ́ọ́ kírun sí ara olóògbé náà ti tàpá sí òfin nítorí òfin ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ ọba kò fààyè gba àwọn ẹlẹ́sìn Mùsùlùmí láti lọ́ọ́ kírun sí ara ọba, yálà ó jẹ́ Àwùjalẹ̀ tàbí ọba míì. Ìfàṣọlá wàá parí ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo sí ọ̀rọ̀ yìí ni pé kí wọ́n gba àwọn oníṣẹ̀ṣe láàyè láti ṣètùtù tó yẹ kí wọ́n ṣe, àti pé ìjọba gbọ́dọ̀ gba òfin láàyè láti ṣiṣẹ́ kí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ má bàa wáyé mọ́ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ṣá, èrò àwọn kan ni wípé pẹ̀lú ohun tí àwọn oníṣẹ̀ṣe ń sọ pé àwọn fẹ́ ṣe yìí, tí wọ́n sì ti sin òkú Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ṣé ó wáá yẹ Kí wọ́n wá lọ wú òkú náà ni, àbí kí ni ká ti ṣe é lẹ́yìn tí wọ́n ti sin òkú tán? Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ní ọjọ́ Ìṣẹ́gun la mú ìròyìn wá fún yín wípé àwọn ọmọ ológun wọ́n lé àwọn oníṣẹ̀ṣe ṣíaṣíà kúrò níbi tí ètò ìsìnkú tó jẹ́ ti Àwùjalẹ̀ tí ń wáyé nílùú Ìjẹ̀bú Òde. Ọba aláyé náà ni wọ́n sin nílànà ẹ̀sìn Mùsùlùmí ní déédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ajé nílé rẹ̀ tó wà ní agbègbè Ìgbẹ̀bà, ìyẹn nílùú Ìjẹ̀bú Òde, níbi tí àwọn èèkàn èèkàn ìlú péjú pésẹ̀ sí láti bu ọlá ìkẹyìn fún un. Ohun tá a gbọ́ ni wípé àwọn oníṣẹ̀ṣe náà tí wọ́n lo ìtàkì àti àwọn nǹkan míì wọlé wá sínú ààfin ọba ọ̀hún síbi tí ètò ìsìnkú ti ń wáyé ní àwọn èèyàn rí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa pariwo wípé àwọn ò fẹ́ rí àwọn oníṣẹ̀ṣe náà, nítorí pé kábíyèsí ti fọ̀rọ̀ lélẹ̀ kó tó di pé ó kú wípé kò sí ohun tó gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú sísin òun ní ìlànà àbáláyé tàbí pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Kábíyèsí náà sọ wípé ìlànà ẹ̀sìn tóun ń sìn tó jẹ́ Mùsùlùmí nìkan fi sin òun. Bákan náà ló jẹ́ wípé òfin tó ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ àwọn ọba àti olóyè ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2021 fìdí ẹ̀ múlẹ̀ wípé òkú àwọn ọba aláyé ni wọ́n gbọ́dọ̀ sin nílànà ẹ̀sìn tírú ọba bẹ́ẹ̀ bá ń sìn, kì í ṣe látọwọ́ àwọn oníṣẹ̀ṣe. Àmọ́ ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé ní ọdún 2021 ní ìjọba ìpínlẹ̀ Ògùn gbé òfin kan kalẹ̀, Obas and Chiefs Law of Ogun State 2021, lójúnà àti bomi pa ọ̀pọ̀lọpọ̀ aáwọ̀ tó máa ń wáyé lórí ìfinijoyè àti ìsìnkú àwọn ọba tó máa ń wáyé nípìnlẹ̀ Ògùn, ní pàtàkì jùlọ àwọn èyí tó máa ń wáyé láàárín àwọn afọbajẹ, àwọn ẹlẹ́sìn mìíràn àtàwọn ẹbí ọba. Ohun tí òfin náà gbé lórí jùlọ ní ìlànà oyè jíjẹ àti ìsìnkú àwọn ọba ní ìpínlẹ̀ Ògùn. Òfin náà sọ pé òkú àwọn ọba ní ẹ̀tọ́ láti jẹ́ sísin ní ìlànà àṣà àti ìṣe ìlú náà níwọ̀n ìgbà tí kò bá ti ní ọwọ́ yíyọ ẹ̀yà ara èèyàn tàbí jíjẹ ẹ̀yà ara èèyàn lọ́wọ́. Bákan náà ni wọ́n ní àwọn ọba ní àǹfààní láti sọ ìlànà tí wọ́n fẹ́ kí wọ́n fi sin àwọn ṣáájú kí ọba bẹ́ẹ̀ tó wàjà, yálà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí, ìgbàgbọ́ tàbí ìṣẹ̀ṣe, àti pé ẹnikẹ́ni kò gbọdọ̀ tàpá sí àlàkalẹ̀ àwọn ọba náà. Òfin náà fi kún un pé ẹnikẹ́ni kò gbọdọ̀ dí àwọn ẹbí ọba tó bá wàjà lọ́wọ́ láti sin òkú wọn ní ìlànà tó bá wù wọ́n. Ẹnikẹ́ni tó bá tàpá sáwọn ìlànà yìí gẹ́gẹ́ bí òfin ni ó ṣeéṣe kó fi ẹ̀wọ̀n ọdún 2 tàbí ọdún 1 gbára láìsí àǹfààní sísan owó ìtanràn. Lẹ́yìn tí ìjọba gbé òfin náà kalẹ̀ làwọn oníṣẹ̀ṣe nípìnlẹ̀ Ògùn fárígá tí wọ́n sì pàrokò ìkìlọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ní ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n fi ewé ọmọ mọ́ àwọn orí adé kan tí wọ́n pè ní Alétílápá Ọba létí láti jìnnà sí ètò ọba jíjẹ àti ìsìnkú ọba nípìnlẹ̀ náà láti àsìkò náà lọ. Ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe nípìnlẹ̀ Ògùn ní inú àwọn kò dùn sí ìlànà oyè jíjẹ tuntun náà. Wọ́n ní àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ń ṣi òfin oyè jíjẹ ní ìpínlẹ̀ náà bó ṣe wù wọ́n. Àgbà oyè Ifáṣọlá Ọpẹ́òdú tó sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe náà wòye pé abala òfin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó fún àwọn mọ̀lẹ́bí ọba tó bá wàjà láàyè láti wà níbi ìsìnkú rẹ̀ yóò dá awuyewuye sílẹ̀ láàárín àwọn mọ̀lẹ́bí náà àtàwọn tí ìṣẹ̀ṣe fààyè gbà láti ṣètò ìkẹyìn fún ọba tó bá wàjà. Kì í ṣe ìyàlẹ́nu rárá pé wọ́n sin Ọba Adétọ̀nà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí o, nítorí nígbà ayé rẹ̀ òun gan ló léwájú nínú ìjàgùdù pé kí wọ́n máa sin àwọn ọba ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìbámu kí wọ́n máa sin àwọn ọba ní ìpínlẹ̀ Ògùn níbàámu pẹ̀lú ẹ̀sìn tí wọ́n bá ń sìn nígbà ayé wọn. Ọba Adétọ̀nà níbi ìpàdé kan tó wáyé lọ́jọ́ 28 oṣù kejìlá ọdún 2016 ni àwọn ọba ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́rin kalẹ̀, méjì jẹ́ Mùsùlùmí, méjì sì jẹ́ Kìrìsìtẹ́nì, tí yóò ṣojú ìjọba ìbílẹ̀ mẹ́fà tó wà yíká ilẹ̀ Ìjẹ̀bú. Ojúṣe ìgbìmọ̀ náà ní láti fikùnlukùn pẹ̀lú àwọn ẹgbẹ́ awo Òṣùgbó tí wọ́n ń já òkú àwọn ọba gbà kiri, tí wọ́n sì tún ń gba àwọn dúkìá kan lọ́wọ́ àwọn ẹbí ọba.
tí wọ́n sì ń sin àwọn ọba ní ìlànà ẹ̀sìn ìbílẹ̀. Ọba aláyé náà jẹ́ kó yé wọn pé ojúṣe àwọn Òṣùgbó kọ́ ni láti sin ọba tó bá wàjà, àmọ́ níbàámu pẹ̀lú àṣà wa, ojúṣe wọn ni láti parí ìjà ààlà ilẹ̀ oko gẹ́gẹ́ bí ọba ṣe pàṣẹ fún wọn. Lẹ́yìn èyí ni ìjọba ìpínlẹ̀ Ògùn gbé òfin kalẹ̀ pé kí wọ́n máa sin àwọn ọba nílànà ẹ̀sìn wọn. Ohun tó tún ń kọ àwọn èèyàn lóminú báyìí ni wípé bí àwọn oníṣẹ̀ṣe ń sọ wípé tipá tiwọn dandan gbọ̀n gbogbo àwọn ọjà gbọ́dọ̀ wà ní títìpa fún oṣù 3 gbáko láti fi ṣe orò fún ìsàmìsí ìpapòdà ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, àmọ́ tí àwọn ọlọ́jà náà ti fárígá. Bó tilẹ̀ jẹ́ wípé lọ́jọ́ tí ọba náà tó wọ káalẹ̀ sùn ni wọ́n ti pàṣẹ wípé kí gbogbo ọjà wà ní títìpa, tó sì rí bẹ́ẹ̀, gbogbo ọjà ló wà ní títìpa tí kò sí ibikíbi tí wọ́n ti ń nájà jákèjádò ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn ọlọ́jà náà wá ń fẹ̀hónú hàn wípé kí làwọn fẹ́ jẹ, àti wípé wọ́n ti sin ọba nílànà ẹ̀sìn Mùsùlùmí, kò tún yẹ kí wọ́n parú àṣẹ báyìí wípé kí wọ́n ti gbogbo ọjà pa fún oṣù 3 gbáko lórí wípé wọ́n fẹ́ ṣe ètùtù àti orò fún ọba tó wàjà náà. Ohun tó ń kọ àwọn èèyàn lóminú pàápàá ni wípé ṣáájú kí ọba aláyé náà tó kú ló ti fi àṣẹ lélẹ̀ wípé ìlànà ẹ̀sìn tóun bá ń sìn gẹ́gẹ́ bí àgbékalẹ̀ òfin tuntun tàwọn ọba nípínlẹ̀ Ògùn náà ṣe gbé kalẹ̀ ní kán fi sìn ní kí wọ́n fi sin òun. Kí ló wáá dé tọ́rọ̀ fẹ́ di yánpọnyánrin? Èyí ni ohun tó ń fa awuyewuye nílẹ̀ báyìí látàrí bí àwọn oníṣẹ̀ṣe sọ pé àwọn ò ṣetán láti gbà á láàbọ̀, tí àwọn tí wọ́n jẹ́ aráàlú àti mọ̀lẹ́bí náà sọ pé àwọn ò ṣetán láti wọ̀n kún. Ṣùgbọ́n àwọn kan ń sọ wípé kò yẹ kó jẹ́rú àsìkò yìí ní wàhálà tòun rògbòdìyàn lórí ikú ọba náà yóò wáyé, kí wọ́n jẹ́ kí kábíyèsí náà kó lọ́ọ́ fẹ̀dọ̀ lórí òróǹro sinmi lẹ́yìn tó ti papòdà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Níbo?
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ